Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta kan. Torí mo tètè ṣe tán láàárọ̀ yìí ni mo ṣe ní pé kí n wá yọjú sí yín. Ah, ẹ má bínú, iṣẹ́ ni. Ẹ mọ̀ pé iṣẹ́ tí mo gbà ń sìn, Monday to Friday ní 9 to 5 every day. Tí n bá dẹ̀ máa fi délé bí 6 o'clock, ó ti rẹ̀ mí, màá tún fẹ́ máa múra àti lọ ìjọ́ kejì. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ni wípé ẹ má jẹ́ ká máa take ọkọ wa for granted. Ẹ má jẹ́ ká máa take ara wa for granted. Kò sí ẹni tó ní monopoly wèrè lọ́wọ́. Gbogbo oníkálukú ló ní wèrè. Tó bá ń búyàn tàbí òun sọ nǹkan kan fúnyàn, àbẹ́yàn ń páyẹ, àbẹ́yàn kan ní èèyàn kan tó ń sọ fún pé má sọ̀rọ̀, ṣàfilẹ̀, má fi pé ìwọ ló mọ̀rọ̀ sọ. Ìjọ tó bá ti jẹ́ kí ọmọdé àbí ẹni tí àwọn èèyàn ń dá lẹ́kùn kó má sọ̀rọ̀, ìjọ tó bá ti jẹ́ kó wojú ẹ, kó di pé ó wá di ẹni tó ń bú, ìjọ náà ni kò mọ̀ pé ó ti tẹ́ láwùjọ. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin. Ọkùnrin tó bá ń quiet jù, òun ló yẹ ká máa bẹ̀rù jù, òun ló yẹ ká máa respect jù, torí ìjọ tí wọ́n bá máa ya wèrè nínú ilé, honestly, majority àwọn ọkùnrin tó ń na èèyàn, àwọn náà quiet jù láyé. Majority àwọn ọkùnrin tí wọ́n wà responsible, tí wọ́n mu gbó, tó mu sìgá, wọ́n ń jókòó sílé débi tó máa na obìnrin. Wọ́n ń bóbìnrin ṣe papapapapa, wọ́n lè má wálé fọ́sẹ̀ 2. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá ń lu obìnrin jù, àwọn náà máa ń quiet jù. Ẹ má jẹ́ ká máa take wọn for granted. Ẹ má jẹ́ ká àwọn ìgbà míì gan, àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kó máa jáde lẹ́nu obìnrin sọ́kùnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì, wọn ò lè bá obìnrin wọn sọ̀rọ̀, kó bá obìnrin wọn wí níta. Honestly, wọn ò lè sọ̀rọ̀ níta, ẹ̀rù á máa bà wọ́n. Tóbìnrin wọn bá ṣe nǹkan or anything, wọn bá fẹ́ wá bá obìnrin wọn sọ̀rọ̀ níta, ẹ̀rù á máa bà wọ́n, torí pé wọn ò mọ èsì tó máa jáde lẹ́nu wọn sí wọn láàárín ọ̀rẹ́, láàárín ará. Àwọn ọmọ mi kan mú nǹkan kan wá bá mi. Wọ́n láwọn orílẹ̀-èdè kan, wọ́n ní bó ṣe ń bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Èmi náà dẹ̀ ti sọ rí. Ẹ jẹ́ máa jẹ́ ká má máa take ara for granted. Mo sọ fún yín pé gbogbo nǹkan tó ń control wa, brain ni. Ọkùnrin tó bá push sógiri, tó ń bá sọ̀rọ̀ anyhow, tó ń bá sọ̀rọ̀ anyhow, tó quiet, níjọ́ tó bá máa yíjú padà sí ẹ, ó lè yọ nínà nínà yẹn gan, lè gba ẹ̀mí. A sọ wípé ó dáa kí obìnrin máa na ọkùnrin, àmì kí ọkùnrin máa na obìnrin, but ẹ má máa wo obìnrin na ọkùnrin, ọkùnrin na obìnrin, ọkùnrin na obìnrin all the time. Ẹ máa wo nǹkan tó push ẹ, nǹkan tó cause ẹ. Ẹ máa wo nǹkan, ẹ máa wo trigger all the time. Most of the time, ẹ máa wo trigger. Mi sọ pé ó nice, mi sọ pé ó dáa, but mo sọ wípé brain ló ń control everybody. Nígbà míì, ẹni tí ò kí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, tí ò kí ń bínú, ó lè lọ bínú, kó bínú kọjá àlà, kó bínú kọjá. Ìwọ tó dẹ̀ ti ń push ẹ̀ látijọ́ yìí, ìwọ̀nba ní ká máa push ọkùnrin mọ́, ìwọ̀nba ní ká máa sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ò lè communicate mọ́ nínú ilé, nítorí pé àwò pé tóun bá sọ̀rọ̀ sí, èsì tó máa jáde lẹ́nu ẹ̀, òun ò ní like ẹ̀. So ọkùnrin tó bá ń quiet jù, ọkùnrin tó bá ń sábà ẹ jù, òun ló yẹ kó máa respect jù. Ọkùnrin tó bá ń sá fún ẹ jù, ọkùnrin tó bá ń try as much as possible láti páyé ẹ, tí ò kì í sọ̀rọ̀, tó fún ẹ ní time láti ṣe gbogbo òṣì tó fẹ́ ṣe àti ìránù tó fẹ́ ṣe, òun ló yẹ kó máa respect jù. Ẹ yé jẹ́ ká máa take àwọn ọkùnrin yìí for granted, nítorí pé tó bá máa react, reaction wọn ó lè bad, ó lè yọ nínú, ó lè yọ anything. Ẹ má ṣì mí gbọ́. Mi ì sọ wípé ó dáa kí ọkùnrin máa na obìnrin, but gbogbo ìgbà kọ́ ni ká máa wò ó, ká máa concentrate more on ọkùnrin na obìnrin. Ẹ jẹ́ ká máa wo trigger. Ẹ jẹ́ ká máa wo nǹkan tó prompt ọkùnrin láti wọ obìnrin. Ẹ jẹ́ ká máa wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, nǹkan tó fà á, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n wà responsible mọ́, wọn ò ń sábà na obìnrin mọ́, wọ́n máa kúrò nílé ni. Àwọn ọkùnrin ọ̀pọ̀lọpọ̀ tó ń na obìnrin, wọ́n máa ń wà responsible, wọn dẹ̀ kí ń sọ̀rọ̀, wọ́n máa ń push wọn débẹ̀ ni. Honestly, èyí tí ò ní wà responsible, ẹ̀ máa ti mọ̀. Èyí tó wà responsible tó na ìyàwó ẹ̀, wọ́n máa push ẹ̀ débẹ̀. Ìwọ̀nba ní nǹkan dùn mọ́, tó bá ti sún wọn kò gírí wọ́n á. Bẹ́ẹ̀ náà ni ẹnikẹ́ni tó bá wà láyé tí ò bá rí èèyàn kan tó lè gbọ̀rọ̀ sí lẹ́nu, tó máa sọ fún ẹ pé ó tó, ó ní ẹ kò ń ṣèyàn, kò ń ṣèyàn. Honestly, èèyàn láti bínú, but in moderation. Èèyàn láti bínú, but béèyàn bá ṣe lè bínú tó, there must be someone in your life tó máa lè sọ fún ẹ pé ó ti tó, wálé. Gbogbo ẹ̀dá kẹ́dá láyé tí ò bá ní ẹni tó lè sọ fún pé ó tó, ẹranko ni. Honestly, nínú àwọ̀ èèyàn, Èèyàn kan láti ní èèyàn kan tó máa lè sọ wọn pé, "Ah, ó ti tó, má worry." Gbogbo ẹ̀dákẹ́dá láyé tó bá wà láyé tí ò bá ní gbọ́ tẹnìkan, kó jẹ́ kéèyàn kan jẹ́ onítìjú ẹ̀ pé, "Ah, bó ṣe wù kí n lọ tó, ó wù mí kí n ṣe kinní, àmọ́ torí lágbájá, àmọ́ torí tàmẹ̀dù, ah, àmọ́ torí kinní kan, mo yọ̀ǹda." Gbogbo ẹ̀dá tó bá wà láyé tí ò ní ẹnìkan tó lè yọ̀ǹda fún, ẹranko ni. Gbogbo ẹ̀dá tó wà láyé tí ò ní olùbẹ̀rù kan tó lè tìtorí ẹ̀ má ṣe nǹkan, ẹranko ni. Gbogbo ẹ̀dá tó bá wà láyé ò ní láti push èèyàn dògiri. No matter how big, no matter how rich, no matter how influential you are, you must have someone tó máa lè yọwọ́ fún. You must have one person tó máa lè sọ pé kíní. Tó bá dẹ̀ wà ní ipò kan tí àwọn èèyàn bá ń sábà ẹ̀ pé bóyá àwọn èèyàn òun bá àwọn èèyàn jà, wọ́n dẹ̀ ti sọ fún wọn pé ẹ má sọ̀rọ̀ kíní kan, má máa fi pé ìwọ nìkan lọ̀rọ̀ dá ló lè sọ̀rọ̀. No matter how great you are in the society, tí àwọn tí ò yẹ kó yọnu sí ẹ bá ti ń yọnu sí ẹ, ó ti di èèyàn yẹpẹrẹ, ó ti di èèyàn yẹ̀yẹ́. Ẹni tí ò bá lólùbẹ̀rù, irú wọn á máa lose confidence, wọn á máa lose friends, irú wọn á máa lose àwọn èèyàn gidi lára wọn, irú wọn á máa jẹ́ kí àwọn ọ̀tá gan, káwọn èèyàn máa rí èèyàn gidi nínú ọ̀tá. Ìwọ̀nba ni nǹkan dùn ló yẹ kí nǹkan máa dùn mọ́. Èèyàn gbúdọ̀ wà láyé kó má lólùbẹ̀rù. Èèyàn gbúdọ̀ wà láyé kó má rí ẹni tó máa sọ pé ó tó. Èèyàn gbúdọ̀ wà láyé kó gbé ara ẹ débi wípé àwọn tó ń bẹ̀rù ẹ tó ń wárí fún ẹ, àwọn tó ń bẹ̀rù ẹ tó ń wárí fún ẹ, wọ́n wá máa wù ẹ́ bí alábùkù, because ó ti fi ọ̀rọ̀ àsọjù, ó ti fi ìwà àjàngbìlà, ó ti fi ìgbà wàhálà, ó ti fi gbé orí ẹ sílẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ láti sọ wípé, "Wò ó, kọ̀lọ̀kọ̀lọ̀, igbe orí mi yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, igbe lásán ni, fọwọ́ tẹ̀." Ìjọ tó o bá dẹ̀ ti gbé orí ẹ sílẹ̀ báyìí fún kọ̀lọ̀kọ̀lọ̀ ló ti dèèyàn yẹ̀yẹ́ láyé. Ìwọ̀nba ní nǹkan dùn mọ́, ìwọ̀nba ló yẹ kí nǹkan dùn mọ́. Bó bá jẹ́ ọkọ náà ló nílé, tó bá rí pé kò kí ń sọ̀rọ̀, tó bá rí pé ó máa ń tijú, má là á lóhùn, torí tó bá là á lóhùn, mo sọ fún yín wípé the part of the brain tó máa ń control anger, tó máa ń control stress, tó máa ń control ìbínú, ká gúbẹ, ká ṣe gbogbo ẹ̀, amygdala, ó máa ń wà relax, ó máa ń wà inactive, tí àwọn good side of the brain, àwọn good hormones in the brain, àwọn neurotransmitters in the brain bíi dopamine, adrenaline, bíi serotonin, tí àwọn good part of the brain ní bá ń ṣiṣẹ́, ó máa ń bu àwọn the other side of the brain tó máa ń control gbogbo anger yẹn, ó máa ń bò mọ́lẹ̀. The moment tó bá ti push ẹ̀, tí the side of the brain tó ń control ibi tí ò da anger, tó bá ti wà activated, tó ti wà active, tó ti wá tí activeness yẹn ti wá bo the good side mọ́lẹ̀, anything lèèyàn lè gbà, any repercussion ló lè rí, any action, any reaction ló lè gbà lọ́wọ́ ẹni tó fẹ́, lọ́wọ́ ẹni tó ń attack. Ìwọ̀nba ni nǹkan dùn mọ́. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan nígbà tó níyì. Kò sí, gbogbo wa á láti ní ẹni tá a lè yọwọ́ fún, á láti ní ẹni tá a lè sọ pé nítorí tiẹ̀ mo ò ṣe báyìí. Á láti gbogbo ẹ̀dákẹ́dá, be you any level, be you anywhere, tó o bá ti ní olùbẹ̀rù, tó o bá ti ní ẹni tó lè ti torí ẹ̀ ṣe nǹkan, tó o bá ti ní ẹni tó lè ti torí ẹ̀ má ṣe nǹkan, ẹranko ni ẹ́. Mi ì fẹ́ mọ bó ṣe tó láwùjọ, ẹranko ni ẹ́. Mi ì fẹ́ mọ bí o ṣe fine tó, ẹranko ni ẹ́. Tó o bá dẹ̀ ti wà ní position débi wípé tó ń ṣe nǹkan ṣe nǹkan tí àwọn èèyàn kàn ń wò pé, let me just bóyá àwọn tó ṣe yẹn, wọ́n léèyàn tó sọ pé má sọ̀rọ̀, dákẹ́, má ṣe kinní kan, ní sùúrù, má dọ́dẹ̀ ká. Tó o bá ti jẹ́ kí ẹni tó dákẹ́ padà wá yíjú sí ẹ, ó ti di èèyàn yẹ̀yẹ́, èèyàn bẹ́tú ẹ. Tó bá jẹ́ ìyàwó tó ní ọkọ tó quiet, tí ò sọ̀rọ̀ rí, ìjọ tó bá ti push ẹ̀, tó ti gbé ọwọ́ sókè, tó ti lù ẹ́, kó mọ̀ pé ó ti ìjọ náà ló di pépà lọ́wọ́ ẹ̀. Ìjọ náà ni, because nígbà tí àwọn ọkùnrin tó wà responsible ìtọ́ bá wà pushed láti lu obìnrin, ìfẹ́ yẹn ò kí ń wá mọ́. Ẹ mọ nǹkan tó máa ń fà tífẹ́ yẹn fi máa ń kú?
Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pinnu pé àwọn ò ní ever lu obìnrin láyé. Kì wá ń ṣe wípé lílù yẹn pé wọ́n lù ẹ́, pé wọn ò like ẹ̀, but ìbànújẹ́ pé àwọn gbé ọwọ́ sókè lu obìnrin, ìbànújẹ́ yẹn lè má fẹ́ kán nífẹ̀ẹ́ mọ́ láéláé. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó wà responsible tí wọ́n ń ṣe, wọn ò bá nílé. Àǹtọ́ bá tí àwọn òbí wọn bá dẹ̀ mọ̀ pé wọ́n gbọ́wọ́ sókè lu obìnrin, ìbànújẹ́ ló máa ń jẹ́ fáwọn òbí wọn, ìbànújẹ́ dẹ̀ ló máa jẹ́ fún wọn. Nítorí wípé ó push ọkùnrin láti lù ẹ́ ní ìtó wà responsible, ó lè tìtorí ẹ̀ má nífẹ̀ẹ́ mọ́ láyéláyé, ó lè tìtorí ẹ̀ má nífẹ̀ẹ́ mọ́. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó ń lu obìnrin nísìnyí, wọ́n wà responsible. Ẹ̀yin lẹ máa ń trigger, ẹ̀yin lẹ máa ń trigger àwọn nǹkan tí ò yẹ, tí wọn ò fẹ́ ẹ má ṣe. Àwọn tá fi ń bá ọkùnrin sọ̀rọ̀ nígbà míì, gbogbo wa la ní tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò lè communicate mọ́ nínú ilé because wọ́n máa wò ó pé táwọn bá sọ eléyìí, wọn kò sí pé ẹ̀rù ń bà wọ́n láti sọ̀rọ̀, ẹ̀rù ń bà wọ́n torí èsì àbí torí ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀ kó má lọ trigger nǹkan tí ò dáa lára wọn. Based on that, wọ́n lè má sọ anything, wọ́n á dákẹ́. Not because pé wọ́n scared láti sọ̀rọ̀, no, because wọ́n fẹ́ gbọ́ nǹkan tó máa trigger nǹkan tí wọ́n kò yẹ kí wọ́n ṣe lára wọn. Wọ́n á dákẹ́ wọn, they rather not talk. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ kan mú kinní yẹn wá bá mi, èmi náà dẹ̀ ti witness ẹ̀ rí pẹ̀lú àbúrò mi yẹn. Àwọn ọmọ yẹn wá mú wá bá mi pé, ah, tó bá ń bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ kinní kan kinní kan. Well, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wa la ní wèrè, gbogbo wa la ní madness, but mo sọ pé ilé ọkọ ò compulsory, but if you know you want to be married, you have to abide by the rules. O ò lè máa, kò sí bí ọkùnrin náà ṣe lè quiet tó bá tó stage kan, ó máa yíjú sí ẹ, just like an individual. Tó bá ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ sí ẹni tó dákẹ́, tó bá ti pẹ́ tó ti ń push ẹ̀, ó máa ní button kan tó máa press tó máa yíjú padà sí ẹ. Ìjọ yẹn ni kò mọ̀ pé ó ti tẹ́. Ìjọ tẹ́ni tó dákẹ́, tí ò sọ̀rọ̀, tí ò dẹ lóhùn, tí ò ṣe nǹkan kan, tó bú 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 bú, tó sọ̀rọ̀ sí sọ̀rọ̀ sí sọ̀rọ̀ sí, tó wá di pé ó wá ní effrontery, ó ní confidence, ó ní that zeal láti lè face ẹ, láti lè sọ̀rọ̀, ìjọ náà ló ti dèèyàn yẹpẹrẹ. Honestly, o lè máa accolade ara ẹ, o lè máa hype ara ẹ pẹ̀lú tó bá really jókòó kó reminiscence, tó bá really jókòó kó meditate, kó wò ó fúnra rẹ, kó mọ̀ wípé yes, you're nobody again, irrespective if I don't even care about your level nílé ayé. Ìwọ̀nba ni nǹkan dùn mọ́, ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kí nǹkan máa jẹ́. Èèyàn láti ní ẹni tó máa ní ẹnu fún, ẹni tó máa lè bá sọ̀rọ̀, ẹni tó máa lè báyàn sọ̀rọ̀. Àwọn ìwà míì wà tẹ́ pé left for me, tí n bá ti believe on a cause, tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tí mo ṣe, mo wà lórí òótọ́, I want to fight it to the end. But àwọn kan máa wà tó máa wá báyàn sọ̀rọ̀ pé, "No, don't do this, you don't want to do this, you don't want to do that, má ṣe lè má ṣe tọ̀hún." Ẹ wo máà tó lọ sọ̀rọ̀ mi lórí Facebook tí mo gbé picture ẹ̀ sí. Àwọn èèyàn ló pè mí kí n gbé picture ẹ̀ kúrò, but as I speak, ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ ọlọ́pàá. Wọ́n dẹ̀ máa pè é. Ọlọ́pàá pè mí pé ṣé mo fẹ́ press charges. Àwọn èèyàn tó mọ̀ ló tún pè mí pé no, kíkọ̀ ní concussion ẹ̀, because nǹkan tí ò yẹ kó tú síta. Ọlọ́pàá pè pé wọ́n béèrè lọ́wọ́ mi pé kí ni reason tí mo ṣe feel pé ó ṣe ṣe bẹ́ẹ̀. Mo láti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ because they want to get to the bottom of it. Mo láti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí mo suspect pé mo tó fi kọrú nǹkan báyẹn. Mo láti fún wọn ní narrative láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe, ẹ jẹ́ ká máa pẹ̀lú ẹ̀ náà. Àwọn èèyàn ní má ṣe báyìí, mo ò ní ṣe. Not that pé bóyá àwọn tó ń sọ yẹn wọ́n ń bọ́ mi àbí wọ́n ń fún mi lóúnjẹ, bọ́ yíyí lọ bá ń forí bíbẹ́ ṣe. Ìran ọba kan ò kì í mẹ̀jẹ̀. Tó bá ti dé stage kan in life tí àwọn èèyàn bá ti ń sọ fún ẹ pé ó tó, ẹ jẹ́ ká máa try láti máa gbà. Gbogbo ẹ̀dá tó bá wà láyé tí ò lólùbẹ̀rù, ẹranko ni. Gbogbo ẹ̀dá tó bá wà láyé tí ò lẹ́ni tá à ń yọwọ́ fún, ẹran ni. Gbogbo ẹ̀dá tó bá wà láyé tó bá ní àfèmí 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 lọ́ba àkọ́kọ́ ṣe tó fi tẹ́. Ọlọ́run ò ní jẹ́ ká tẹ́. So tó dífá fún when you have a good husband, a quiet man, try láti má open it up, because most of the time when they react, reaction wọn máa wà very very negative, and there's a limit to human endurance.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọkùnrin tó wà responsible tí wọn kì í sọ̀rọ̀ nínú ilé, àwọn ló ń na obìnrin jù. And unfortunately, the society will not even ask nǹkan tó ṣẹlẹ̀ tó fi na obìnrin. Wọ́n máa wà preoccupied with ó na ìyàwó ẹ̀, ó na ìyàwó ẹ̀, ó na ìyàwó ẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ pé kó tó na ìyàwó ẹ̀ yẹn, wọ́n ti push ẹ̀, wọ́n ti push ẹ̀, wọ́n ti push ẹ̀ sí ẹ̀gbẹ́ ògiri ni. Nobody wants to be an animal, but nígbà míì you bring out the animal nínú èèyàn. So ẹ jẹ́ ká máa ṣọ́ bá ṣe ń sọ̀rọ̀. Communication is very important. It's key. Right communication. Not ipe kò máa, even the body language. Your body language speaks a lot, because nígbà míì body language ẹ sí ọkọ gan, tó bá ní nǹkan tó fẹ́ sọ, body language yẹn lè pa ọ̀rọ̀ yẹn mọ́ nínú tí ò ní sọ síta, because already o ti fún ní negative attitude, o ti fún ní negative vibe, o ti fún ní negative reaction. So ó máa wò pé I can as well keep quiet, because kò sí nǹkan kan tó fẹ́ jáde láti Nazareth ẹ̀. Already ara ẹ ti speak volume. So body language is very important. So because most of you would say, "The man doesn't talk to me at home." He will not talk to you because tó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, èsì tó máa fún, èsì tó lè trigger amygdala ẹ̀ ni, èsì tó máa trigger the part of the brain that will want him to misbehave ni, and kò dẹ̀ ní fẹ́rù ẹ̀, because the society is quite unfortunate ẹ pé wọn kì í béèrè nǹkan tó ṣẹlẹ̀ tó trigger wàhálà. Oh, ó na ọkùnrin, ó na obìnrin, ó na obìnrin, ẹ an irresponsible man. Not only an irresponsible man ló na obìnrin, most responsible men gan ló ń lu obìnrin jù, because wọ́n máa ń take wọn for granted. Wọ́n máa ń take wọn for granted. Àwọn tí ò bá kí ń sọ̀rọ̀ ló yẹ ká máa respect jù. Àwọn tó quiet, tí wọ́n treat wa bíi human being ló yẹ ká máa respect jù. But I find out pé àwọn gangan la máa ń disrespect jù, àwọn gangan la máa ń sọ̀rọ̀ sí anyhow jù, àwọn gangan ni wọn kì í jọ wá lójú jù. And what do you expect? You trigger them, you don't want them to react. After they trigger wọn, and most of this time these men, wọ́n máa tún fẹ́ láti remove trigger. Àwọn á tún fẹ́ excuse ẹ. You will stop them from going out again. You lock the door. Ẹ máa lock aṣọ wọn. You won't want them to go out most of the time. So mo mọ nǹkan tí mò ń sọ. Nínú dictionary tèmi, kò yẹ kí wọ́n na obìnrin, but peradventure tó bá ṣẹlẹ̀, people should find out the cause. Wọn ò gbúdọ̀ concentrate on ó na obìnrin, ó na obìnrin, because concentrating on ó na obìnrin, ó na obìnrin, ó ń jẹ́ ká máa get away with a lot of things. Ó dẹ̀ ń jẹ́ kóbìnrin máa take ọkùnrin for granted. As much as a fẹ́ blame ọkùnrin for knowing obìnrin, we should also blame the woman for the trigger. Yeah, a ní láti blame obìnrin yẹn so that obìnrin yẹn náà mọ̀ wípé n tí mo ṣe yìí tó fi tọmọkùnrin fi nà mí, èmi ni mo kọ́ ọ̀sẹ̀. Á dẹ̀ lè adjust, á lè adjust. But most of the time, a máa sọ narrative, ó lu obìnrin o, ó lu obìnrin o, kò wà responsible, èèyàn burúkú ni. No, it's not all men tó bá hit obìnrin ni ò wà responsible. Have you forgotten pé àwọn obìnrin míì máa ń gbá ọkọ wọn, máa ń gbá ọkùnrin létí? So tí ọkùnrin tó bá gbá ọkùnrin létí, kó ba lè prove pé òun wà responsible, kó máa wù ẹ́. Àbọ̀ ọkùnrin fẹ́ jáde, ó lock ẹ̀ láṣọ kó ba lè mọ̀ pé reasonable force is allowed. Reasonable force is allowed. Tó bá fẹ́ escape, tó bá tiẹ̀ reasonably, tó dẹ̀ escape well, bóyá wá forí gbá, you're on your own, but reasonable force is allowed. It's allowed. So what's the time? I need to go now. I've just come to just drop this and to say hello to you guys. I can't have time to do any show till, oh, Saturday. I have a place that I'm, hey, I have 20 more minutes to live. Mo kàn wá kí n wá drop eléyìí ni. Then for ìwọ obìnrin tó ní ṣe tó ní stroke, ṣé ó lè ṣìdóbò? Ẹni tó ní stroke, báwo ló ṣe fẹ́ dóbò? Tó pé ṣé o lè fẹ́? Tó bá jẹ́ ìwọ níyàwó àárọ̀ ẹ̀, For better for worse, ẹ jọ máa fẹ́ra yín náà ni tó bá ṣe dáadáa sí ẹ. But tí ò bá ń ṣe ìyàwó àárọ̀ ẹ̀, kí ni obìnrin fẹ́ lọ ṣe lọ́dọ̀ ọkùnrin tó mọ̀ pé ó ní mental, ó ní, I mean, ó ní health challenges àbí, yeah, kí ló fẹ́ lọ ṣe pẹ̀lú ẹ̀? Ìwọ kọ́ ló bímọ àárọ̀ fún. I'm a realist. Ìwọ kọ́ ló bímọ àárọ̀ fún. Ìwọ kọ́ ló bá jìyà àárọ̀, ó láwọn ọmọ. Ìyàwó àárọ̀ ẹ̀dà, ìyàwó tó fẹ́ tó bí àwọn ọmọ fún kọ́? Why tó ṣe jẹ́ pé nígbà tó ti wá láìsàn tó nurse ló fẹ́ lọ ṣe ọkọ ẹ̀, ìyàwó ẹ̀? Why tí ẹ pé ẹ máa rí ojú tán, ẹ máa wá ìrojú kiri? On what ground ló fẹ́ lọ ṣe? Tó bá jẹ́ pé ìwọ ló fẹ́ láàárọ̀ ọjọ́ ayé, fine. Ìwọ kọ́ ló fẹ́. Ó ní stroke, kò lè dó ẹ, kò lè dó ẹ, because stroke ó máa affect part of the brain tó control sexual act. Kò lè dó ẹ. So kí ló fẹ́ lọ ṣe tí ò sí dídó? Why do you want to be a carer? Tó bá jẹ́ ìyàwó ẹ̀ láàárọ̀, fine. Ó dàbí obìnrin náà ni. Why would a man mọ̀ wípé obìnrin ní problem, ó ní health challenges, kí ló fẹ́ lọ fẹ́ fún? Ìwọ kọ́ lọ kọ àárọ̀ ẹ̀. Why tẹ ṣe máa rí ojú ńlẹ̀ tá máa wá ìrojú kiri? Kí ló fẹ́ lọ fẹ́ fún? Jẹ́ kó lọ bá ìyàwó ẹ̀. Tó bá dẹ̀ ṣe ìyàwó ẹ̀, kó lọ bẹ̀ ìyàwó ẹ̀. Tí ò bá dẹ̀ lè rí ìyàwó ẹ̀ bẹ̀, kó lọ sí home. Ọkùnrin tó ní stroke tó fẹ́ wá fi, of course, ó fẹ́ ìwọ gangan, ó wà tí ọ̀ mẹ́sì ni. Tó bá jẹ́ pé ó tiẹ̀ wá ní owó, wàá kọ̀ tí mọ̀ pé bó ṣe ní stroke yẹn o, tó lówó gidi tó ń tọ́jú ẹ̀, wàá máa rèé díẹ̀díẹ̀, kó máa kọ will lórúkọ ẹ̀, kó change will ẹ̀. But kò lówó, kò ní nǹkan kan, ó ní stroke. What are you going to do? Why ti àwọn time tó fẹ́ lọ fún yẹn, why not give the time to your children àbí to your grandchildren? Why tó ṣe fẹ́ lọ máa jẹ́ carer ọjọ́ alẹ́? On what ground? Ìwọ kọ́ ní ìyàwó tó fẹ́ lọ́jọ́ àárọ̀ náà, kò lè rí ẹdó. So kí ló fẹ́ lọ máa ṣe? Ọ̀rọ̀ gan-an ó depend lórí nǹkan tí stroke bá filẹ̀ lára ẹ̀. Ọ̀rọ̀ gan ò lè jágere lẹ́nu ẹ̀. Kí ló fẹ́ lọ máa ṣe? Hell, tí tó bá yẹ pé ìyàwó ẹ̀ kú tó nice, fine, but níbo ló fi ìyàwó ẹ̀ sí àtàwọn ọmọ? Báwo ló ṣe lo ìgbésí ayé ẹ̀? Why do you want to be the second Jesus tó fi fẹ́ sacrifice life ẹ, sacrifice time ẹ, sacrifice health tiẹ̀ náà? Maybe you don't understand. One thing you don't understand is that tíyàn bá ní health challenges, ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ tó jẹ́ carer gan, tó jẹ́ tó kàn sá, tó bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kí wọ́n gan fall sick. Ibi tó ti ń look after, because o ò ní rántí look after ara ẹ. Allow the man to go back to his wife or his family, because kò sí dídó kankan tó fẹ́ ṣẹlẹ̀, kò lè kó ẹ̀, ò lè dóbò kankan mọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni obìnrin, ọkùnrin. I'm not saying you shouldn't fall in love, but fall in love with your head, fall in love with your brain. Do not allow emotions láti override your sense of reasoning. Fall in love pẹ̀lú orí ẹ, fall in love pẹ̀lú brain ẹ. Ó máa tó stage kan ní life èèyàn, ó máa mọ nǹkan tó fẹ́ lọ get out from a relationship. You are not just going into relationship for going sake or because you want people to see you as a married person. No. Wàá lo ọpọlọ ẹ, wàá lo orí ẹ. Why would you want to go and settle with ẹni tó ti ní stroke, tó ti ní health kìíní o, ẹni tó ti wà lórí dialysis kankan? Ìwọ dẹ̀ kọ́ níyàwó àárọ̀ ẹ̀. Why? Why? Tí kò dẹ̀ ṣe pé bóyá ó ní owó gidi lọ́wọ́. Why? Irúfẹ́ wo nìyẹn tó dẹ̀ ní other options? Tó bá jẹ́ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry, yeah, tí wọ́n náà ní medical kìíní kan tí wọ́n náà ń bá fà, fine. But ẹni tó ti marry, tó ti bímọ, where is the wife? Àwọn ọmọ ẹ̀dà, kí ló ṣẹlẹ̀? Ìrìn wo ló ti rìn nílé ayé ẹ̀? So why do you have to put your head there in the name of love? Àwọn nǹkan tẹ́ máa ṣe tẹ́ máa máa regret. Do you guys know the difference between passionate and compassionate? Ṣé mọ̀ yàtọ̀ nínú méjèèjì? Most of the time, orí passionate la máa ń wà. A kì í graduate sórí compassionate, and from passionate yẹn level yẹn ní a lot of ní marriage ti máa ń dàrú. Ẹ kì í graduate sí compassionate level. Njọ́ mi ni màá mú yẹn, ni màá wá break yẹn sí wẹ́wẹ́ fún yín. Ẹ kì í graduate sí Compassionate level. Most of the time, passionate level lẹ máa ń wà, and that is the stage tí gbogbo àwọn dẹ̀dẹ̀ mímì yẹn máa ń wà. Compassionate level, you grow into it. Màá wá discuss yẹn later because mo ti fẹ́ máa run late. So please wake up, don't sleep. Wake up. Don't go and fall in love stupidly. Don't love him. If he has money, fine. Wàá wò pé kinní kan, but otherwise, don't go and fall in love stupidly. Òun náà ti bímọ tán, òun náà ti bímọ tán, ó wá ní ìyàwó ẹ̀dà, ọkọ ẹ̀dà. Why you? Why do you want to be the second Jesus? Why? Especially ẹni tó ti ṣe wàhálà láyé, tó àsìkò tó yẹ kó máa sinmi, wàá lọ fẹ́ nìkan tó ní stroke, bóyá tó ẹnu ẹ̀ ti wọ́, àbí ẹnìkan tó ní. No, you don't want to do that. Don't do that. Tí ọkọ ìyàwó ẹ̀ bá ti kú, fine, but tó bá sì níyàwó, kó lọ bá yàwó tọ́jọ́ lora wọn débi stroke now. Why you? What kind of empathy is that? Why you? Tó bá mọ̀ pé ìyàwó wa bá òun tó ń wá kẹ́rà, tí ò dẹ̀ sí ìyàwó, kó wá bá káwọn ọmọ ẹ̀ kó lọ sí old people's home, kó lọ present ara ẹ̀ níbẹ̀. Don't go and put your head nítorí in the name of you want people to see that you're married, you want to wear pangolo sọ́wọ́ as a ring. Anyway, I'll see you guys later. I have to go now. Today is a Friday, so a máa ríra lọ́la. A máa ríra lọ́la. A máa ríra lọ́la. A máa ríra lọ́la. Ó dàbọ̀.